Hello everyone, welcome to Toyeen Talks. Wow, Bukky Jesse jáde. Ó ní kí bàbá Mohbad, ó ní kí Àdúrà kán yá òun létí tán fi lè gbọ́ràn. Ó ní kán wá. So ó dẹ̀ sọ̀rọ̀, ó sọ̀rọ̀ ẹlẹ́kún. So I'm going to take it like two, three parts kí ó lè easy láti gbọ́. Thank you for coming back to my channel. If you are new here, you are welcome to Toyeen Talks. Thank you. God bless you. Mo really appreciate gbogbo yín o, the way you are coming back, liking my videos, watching my videos. May God help you. May God bless you too. Thank you so much. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Ẹ ṣe ẹ yí pé mo sọ pé daddy Mohbad àti Mohbad, Àdúrà ni mo fẹ́ bá sọ̀rọ̀, àbí kò yé yín? Mo rí, ṣé gbogbo yín rí post tí mo gbé sókè, àbí ẹ fẹ́ jẹ́ kí n kà á fún yín? Ah, ó dẹ̀ wá nu fóònù. Ẹ̀yin TikTok, kódà bí mo like doing sí láàárọ̀ yìí o, mo máa já yín dànù. Ẹ̀yin TikTok, mi like doing sí mi, the more tí bá ṣe rí yín lórí line ni máa ṣe sọ̀rọ̀. Ó dàbí mi like doing sí láàárọ̀ yìí o. Now ẹ jẹ́ kí n máa sọ̀rọ̀ lọ. Ṣé gbogbo yín rántí pé Àdúrà ni àbúrò Mohbad, àbí kò yé yín? Àdúrà ni àbúrò Mohbad. Yeah, having said that, ṣé gbogbo yín rántí pé mo sọ fún yín pà tán lọ sí court ní last week Wednesday? Ṣé mo sọ fún yín? Ṣé rántí pé mo sọ pé ìgbà tí Àdúrà tó tó time tó jẹ́ kó sọ̀rọ̀, ṣé rántí pé ìgbà tí mo kọ́kọ́ bọ́ta tí mo wá ṣe show yẹn, ṣé rántí àwọn olórí burúkú táyé wọn ti bàjẹ́, wọ́n ta pàrágà wọn rí tà, wọ́n gbégbá bára pépà ní wọn rí tà, wọ́n bọ́ síta? Ṣé gbogbo yín rántí? Wọ́n ní irọ́ ló ń pa o, wọn kò rí bẹ́ẹ̀ o, irọ́ ló ń bá a pa o, kò rí bẹ́ẹ̀ o. But luckily àwọn tó lọ náà wọ́n bọ́ta, wọ́n wá sọ bó ṣe fẹ́ kan ìyá Àdúrà kó wá sọ̀rọ̀. Ìyá Àdúrà ó mú jáde, ìyẹn ìyá Mohbad. Ẹ máa bá mi pick point. Tẹ́ ẹ bá lè pick point sọ́wọ́, ẹ mú paper àti pen. Ibi la máa dàgbà darúgbó sílé ni. Ẹ bá mi mú pen kẹ́ máa jot down. Ìgbà tó kan àbúrò Mohbad kó wá sọ̀rọ̀, ìyá Mohbad mú bọ́ta, ó lọ ń bẹ̀, ó sunkún, ó sunkún, ó sunkún. Ìgbà tó wọlé padà, Àdúrà sọ fáwọn solicitors yẹn, ẹ má bínú tí máa ń pe solicitors fún àǹfààní ẹ̀yin ará Nàìjíríà tẹ́ ń wò mí, lọ́ọ̀yà ló ń jẹ́ solicitor lọ́dọ̀ wa ń bí ṣe ti gbọ́. Now ìgbà tó wá kan, ìgbà tó wá wọlé padà, Àdúrà wá sọ pé òun ò lè sọ̀rọ̀ mọ́, ó ló ti rẹ òun, ebi ń pa òun. Meanwhile, kó tó sọ pé ó ti rẹ òun yẹn, bàbá Mohbad bó ṣe sọ̀rọ̀ yẹn, bàbá Mohbad mọ nǹkan tó ṣẹlẹ̀. Bàbá Mohbad wò báyìí, bàbá yẹn dẹ̀ mí rí. Ṣé nǹkan tí mo sọ yẹn? Wọ́n wá adjourn case yẹn, but even tó bá tiẹ̀ adjourn, tí tàdúrà bá sọ̀rọ̀ gan, àwọn Sam Larry, Naira Marley, gbogbo wọn yìí máa wá sọ̀rọ̀ níjọ́ Wednesday. Ẹ̀yin máa gbọ́ wẹ́ni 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 lẹ́nu wa o. Ṣé rí nǹkan tí mo ṣe ń dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run ni pé wọn ò jẹ́ káwọn people yẹn sọ̀rọ̀ kí Wùnmí tó sọ̀rọ̀. Kára wọn ló sọ̀rọ̀ kí Wùnmí tó sọ̀rọ̀ ni a tún wá parọ́ mọ́ wọn. Am I communicating? But Ọlọ́run tó ń dáná di àrò tí ò sí ń bẹ̀, ó dojú gbàgbọ́ tì wọ́n, tó dẹ̀ tún máa dá tì wọ́n níjọ́ Wednesday. Am I communicating? God bless you. Bàbá yẹn wòkè, ó wọlé, ó dẹ̀ dákẹ́. Now Àdúrà lọ́ba, point méjì ni mo fẹ́ fún ẹ lọ́sàn-án. Ibi tó bá ti ń gbọ́ kó máa gbọ́. Number one, ṣé rántí ìgbà tí NDLEA lọ sílé Mohbad? Mohbad ò sí nílé. Ẹ bá mi ṣe lé ní, Mohbad ò sí nílé. Wùnmí àtàwọn àgbésùn ẹ̀ ló wà nulẹ̀ àti Àdúrà. Am I communicating? Now ìgbà táwọn NDLEA dé, bó ṣe pé Mohbad ipọn wà nílé, eré Àdúrà ni Mohbad ń sá lọ, ipe kan máa kó àbúrò òun máwọn tó fẹ́ kó. Àdúrà tí ó wà nílé ni Mohbad ṣe padà lọ. Àdúrà, máa gbọ́ ọ̀rọ̀ yìí níbi tó bá ti ń gbọ́. Ṣé ń gbọ́ mi? Ìtorí Mohbad Ìtorí Àdúrà ni Mohbad ṣe sáré padà lọ sílé, tó fi di pé àwọn NDLEA mo síbẹ̀, wọ́n sọ ni allege. Nǹkan tí mo bá rí, nǹkan tí n bá rí kọ́kọ́ tó jẹ́rìí sí, èmi ò kì í sọ. Ìjẹ́rìí ayé ni ìjẹ́rìí àlìkíámọ̀. Am I communicating now? Ìgbà tí Mohbad padà lọ sílé pé torí kán máa mú àbúrò òun, ibẹ̀ lọ sọ pé ibẹ̀ lọ. What do you want? Don't come here. Wait, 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 wait. Okay, just stay there and take what you want to take. Ibẹ̀ lọ ti sọ pé àwọn NDLEA wọ́n la nǹkan mọ́ Mohbad lórí, tó fi di pé àwọn Wùnmí àtàwọn family ẹ̀, tó fi di pé wọ́n wá tag Mohbad, wọ́n ló ní brain touch. Am I communicating? Wùnmí ò sọ pé gbogbo ìdààmú àti wàhálà, gbogbo aṣọ tí Mohbad ní kó má lù mọ́ òun lórí, gbogbo aṣọ yẹn ló lù mọ́ lórí tó kọ́kọ́ fún ní brain touch, because wọ́n ti orchestrate plan wọn. Am I communicating now? Ìgbà tán wá lọ, oh, mummy mi Ìyálájẹ courtroom, congratulations on your beautiful jeep, ma, and happy birthday in advance, ma. I can't wait to celebrate you tomorrow. God bless you, ma. Now, ẹ jẹ́ kí n máa sọ̀rọ̀ mi lọ. Ṣé gbogbo yín ń gbọ́ mi? Wùnmí jẹ́ kó yé wa pé ṣàmẹ́ pé eré Àdúrà, ká ní Wùnmí wà ń bẹ̀, Mohbad ò ní padà lọ. Ẹbí mi pé kí ló dé? Because Mohbad ti mọ̀ ẹ́ pé street children ni àwọn street boys, street girls. Kò jọ Wùnmí lójú tó bá ń kó wọn, tó bá ṣe máa ń kó wọn nìyẹn. Ṣé nǹkan tí mo sọ yẹn? But torí Àdúrà ni Mohbad ṣe sáré padà lọ sílé pé kójú má rí bí gbogbo ara lògùn ẹ̀. On getting home, wọ́n sọ pé wọ́n la nǹkan mọ́ Mohbad lórí. Ẹ bá mi dìyẹn mú, ẹ bá mi dì í mú, kẹ bá mi interpret ẹ fàdúrà tí ò bá gbọ́ Yorùbá. Tí ò bá dẹ̀ gbọ́ Yorùbá, ẹ bá mi interpret ẹ fún lẹ́kìtì. Àbí kan tí mo sọ yẹn yín? Ẹ bá mi dìyẹn mú. Now, ṣe rántí pé Prime Boy jẹ́ kó yé wa pé ìgbà tán lọ sí outing tán lọ, ṣe ń gbọ́ mi? Ó nígbà táwọn ń bọ̀, ṣé nǹkan tí Prime Boy sọ nìyẹn? Ó tì ó dàbí Wùnmí ló sọ. Ó nígbà táwọn ń bọ̀ nu mọ́tò, Wùnmí sọ pé Àdúrà ó bá Prime Boy sọ̀rọ̀ anyhow. Ẹ bá mi máa dì mú o. Mohbad wá bínú. Sorry, Mohbad ò tí bínú. Prime Boy wá sọ fún Mohbad pé sórí bí àbúrò ẹ ṣe ń bá mi sọ̀rọ̀, ó ti máa ń bá mi sọ̀rọ̀ anyhow, mo dẹ̀ like ẹ̀. Bí Prime Boy ṣe sọ̀rọ̀ yẹn, inú bí Mohbad. Ìjà kí ni mo ṣàfẹ́ fàyọ̀ ń bà yẹn? Ìjà Prime, ìjà Àdúrà ló tún fa, ìjà Àdúrà ló fa ìjà Prime Boy àti Mohbad, according to Wunmi. Ṣé ń gbọ́ mi? Èmi kọ́ mo sọ o. Explanation tí Wunmi give ní coroner nìyẹn. Ó nígbà táwọn ń bọ̀ nu mọ́tò, ó làdúrà bá Prime Boy sọ̀rọ̀ disrespectfully. Ó ní Prime Boy wá ń bínú pé kò ń ṣe first time tí Àdúrà máa bóun sọ̀rọ̀ nìyẹn. Nǹkan tó trigger ìjà wọn nìyẹn nínú mọ́tò, tó fi di pé wọ́n wá sọ pé ọwọ́ yẹn, ibẹ̀ ló ti ṣèṣe, ọwọ́ yẹn ló mú délé. Ẹ jọ̀ọ́, ṣé ọwọ́ yẹn ló fa aṣọ tí ẹ̀jẹ̀ kún sí títí dè ní? Àwọn olórí burúkú tó ń defend Wùnmí, wọn ò sọ̀rọ̀ aṣọ ẹ̀jẹ̀. Àwọn olórí burúkú tí ayé wọn ti bàjẹ́, tó jẹ́ pé they so believe in yẹ̀yẹ́ British. Mo máa ń sọ, mi lè bá celebrity ṣọ̀rẹ́. I can't stand them, they are nobody. I mean Nigerian, Nigeria celebrities. Read my lips. Èmi ò ṣe àpú tó jẹ́ pé ọmọ màmá lé ìgbọ́kọ̀ tí gba Lizzy náà. Màmá ló mọ Lizzy, màmá Esabod. Bó ṣe lọ já Lizzy gbà lọ́wọ́ màmá nìyẹn. Abẹ́ ẹ̀gbọ́n mi, Ìyábọ̀ náà, màmá Esabod ló mọ Ìyábọ̀. Wọ́n tún ti ṣàfòmọ́mọ́. Tẹ́ bá ń gbọ́ àfòmọ́, orí Facebook ló pọ̀ sí jù. Mi ìwọ̀n Ìyábọ̀, ẹ wojú mi dáadáa, mi ìwọ̀n Ìyábọ̀. Ṣẹ́rí ẹ̀yin tẹ́ ń sọ̀rọ̀ yẹn, ẹ̀ sínú set mi. Ìyábọ̀ gangan mo fẹ́ kó dá mi lóhùn. Am I communicating?
Ìyábọ̀ Òjó ni mo fẹ́ kó dá mi lóhùn. Ẹ wá mọ̀ bíyá mò ń sọ̀rọ̀ àbí mò ń sọ̀rọ̀. Ẹrú lẹ́yìn tẹ̀yìn ń sọ̀rọ̀ ẹrú. Ẹ ṣe mummy mi. Mummy mi ní, "Bukky, you are a celebrity." Mummy, kí lẹ̀ ń sọ yìí mà? Kí lẹ̀ mo kàn jókòó jẹ́jẹ́ mi ni ọ̀hún tó fẹ́ gbógo fọ́lẹ̀ mi ni. I don't struggle to shine. I don't. Kò síbi tí mo dé sìn. I know your face. Jesse, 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 Jesse. Ẹjọ ẹnì kan tọ irúkọ wọn, àmọ́ wọn apú apú àtẹlẹdẹ Ọlábànjí. Ṣáwọn tí ò ní credibility kankan lórí social media, àwọn yẹn, àwọn olóhùn, àwọn pàǹtí ẹ̀wà ìsàlẹ̀ jọ̀lọ́ọ̀f, àwọn ṣẹpẹtẹ́rì. Ẹ jẹ́ ká máa sọ lọ. Now, àdúrà wa bọ́ta. Ṣé gbogbo yín rántí? Ṣé ti bá mi dìímú bẹ́ẹ̀ yẹn? Ó ti di ẹ̀ẹ̀mejì tí Mohbad tó ti gba ìjà àdúrà jà. Tó bá jẹ́ pé àdúrà wa ní àròjinlẹ̀ ni, àbí kò yẹ yín? Tó bá jẹ́ àdúrà láròjinlẹ̀, tàdúrà ò bá tiẹ̀ ro nǹkan kan, kò sí nǹkan tí ìyá Mohbad lè sọ láyé yìí. Àdúrà máa wo pé ikú mi ni ẹ̀gbọ́n mi ń kú lọ tó fi di èrò ọ̀run. Wùnmí ló sọ o, èmi kọ́ mo sọ o. Wùnmí ló sọ o, àti ìgbọ́rọ̀ lẹ́nu àdúrà o. Prime Boy, ọ̀tọ̀ ní nǹkan tó sọ pé ó fàjà, but ọ̀tọ̀ ní nǹkan tí Wùnmí sọ pé ó fàjà. Ṣé nǹkan tí mo sọ yé yín? Wùnmí ló sọ o, ó sọ pé àdúrà ló fàjà. Am I communicating now? Tó bá jẹ́ pé lóòótọ́ àdúrà ló fàjà, àdúrà rò pé ìjà ẹ ni Mohbad jà tó fi di èrò ọ̀run. Ìyẹn tó bá jẹ́ pé òótọ́. Now, that is not the point. Ibi tí daddy Mohbad ti kọ́ mi ní, ẹ̀yin onílàkàyè ni mo bá wí sìn. Mi ò bá àwọn ọmọ kékeré tó ń wọ pátá super tech tó fi ń ti táyà, mo ò bá wọn sọ̀rọ̀. Ẹ̀yin onílàkàyè èèyàn, ẹ̀yin abiyamọ gidi, ẹ̀yin abiyamọ tòótọ́, ẹ̀yin tó máa ń gbẹ́kún ọmọ rẹ̀ tó máa ń ta tí wéré. Am I communicating? Ẹ̀yin mo fẹ́ wá bá sọ̀rọ̀ sìn. Daddy Mohbad, ẹ súnmọ́ bí. Oh, àwọn tó béèrè earring mi, this is 18 karat handmade gold. This is not Dubai o. 18 karat handmade gold, pure gold. Google it, Google it. Ajura wa lọ ti jàkadì kọ́. It's not by ranting on social media, it's not by cursing. Ẹ lọ gbé ẹni tó bá da tó mi nínú ilé yín wá. Gbogbo ẹ̀yin tẹ́ ń sọ̀rọ̀ yẹn, ẹ lọ gbé ẹni tó bá da tó mi nínú ilé yín wá kẹ́ tó wá fèsì mi. Am I communicating now? Ẹ jẹ́ ká máa sọ̀rọ̀ lọ. I'm beautiful. I'm beautiful. Ẹ wo eyín mi. I'm proud of my teeth. I'm proud, very proud. Look at it. Sexy èmi. Ẹ mọ̀gbà tó ti ń fẹ́ yín bú mi ni. Eyín bùn pam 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 pam. Eyín nà ṣọ́ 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 ṣọ́. Èmi ò ń ṣèyàbọ̀. Gbogbo pé wọ́n ń gékùn, wọ́n ń gé ọyàn, wọ́n ń ṣe yín, wọ́n ń ṣe gbogbo ẹ̀. Ìyábọ̀ ló bẹ̀rẹ̀ lẹ́kọ̀ọ́. Ìyábọ̀ ló bẹ̀rẹ̀ káwọn ọmọ kéékèèké. Ìyábọ̀ ń ṣe good influence. I said it with my full chest. Ẹ tí pọ̀ tó sẹ̀, ẹ lọ pọ̀ sí wa. Ṣàbẹ̀ pẹ̀lú mi bọ́ ṣe ń fẹ́ yín bu yẹn. Asáré lóun fẹ́ lọ ṣe yín òun. Ẹ wò mí dáadáa. Sexy. No, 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 sexy. Kọ́nà kan ìṣá ni. Kọ́nà kan ìṣá ni. Gbogbo ṣọ́ọ̀bù onípàràgà. Ó dàbí visitors toilet mi. Visitors toilet mi gan tóbi jù lọ. Apò kíṣìnì ẹ̀yẹn. Ó dàbí tàwọn àwọn tó wá jà asylum láti Liberia. Ẹ wo kíṣìnì apò. Ojú kan yẹn ni. Ó dọ̀tí tìgbàsẹ̀ tìgbàsẹ̀. Ìwọ lèmi máa dá lóhùn. Ìwọ olè, olè.
Tẹ́ bá lọ bí wọ́n nǹkan tó ṣe ń bínú o, ìtorí owó ni. Táwọn bá ti rí yín rè jẹ, wọ́n á tún lọ jump síbòmí. Mo dẹ̀ ti sọ, owó mi ò sí láti ra ìfẹ́ lórí social media. Owó mi wà fún láti máa ṣe àánú ni. Èmi ò ní fowó ràfẹ́ lórí social media. Mi nídìí ìfẹ́ orí social media. Tọ́lọ́run bá ti nífẹ̀ẹ́ mi, ẹ̀yin tó kù, ẹ lọ sọ́run, kẹ́ lọ kú síbẹ̀, kẹ́ lọ di eérú. Mi rí yín, ẹ̀yin wèrè, ẹ̀yin olè, ẹ̀yin ọmọ nobody, ẹ̀yin ọmọ játijàti. Mo wò wọ́n, mo wo gbogbo wọn, mo rí wọn. Mo wo gbogbo wọn, mo rí wọn. Ẹ ṣépè fún mi. Ẹ rántí pé bẹ ṣe ṣépè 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 fún Esabod ni. Bí bẹ ṣe ń ṣépè fún yàrá ló ṣe ń ṣoríire sí. Ìpè tẹ́ ti ń ṣe láti 2016, ìyá yẹn, she is moving from glory to glory. The same thing is happening to me. Keep on cursing, keep on cursing. Ẹ curse tí má tún ṣe ṣó yìí tán, ẹ tún lọ gbé kẹtù curse. Ẹlẹ́bèrè tó bẹ́ẹ̀ tí ìdájọ́ Ọlọ́run bá dé sí yín, ẹ họra báyìí, ẹ ní mọ nǹkan tó ń yún yín. Ẹ jẹ́ kí n máa sọ̀rọ̀ mi lọ. Now, ṣé gbogbo yín rántí bàbá Mohbad? Get in here. Ṣé rí àdàbà ń pèdè bíi pé ẹyẹlé ò gbọ́, ẹyẹlé gbọ́, títirin ló ń tirin. Mo máa ń sọ fún gbogbo yín pé mo máa ń wo nǹkan báyìí ni, mi kì í yánu. Ọ̀nàgbà ò kì í yánu, òye làgbà máa ń wò. Àbẹ́ ẹ̀gbọ́n mi, ìgbà tó sọ pé ọmọ yẹn ó fẹ́ deny bàbá yẹn ìtorí ìyá ẹ ti lọ bẹ́ẹ̀, ẹ bá mi di eléyìí mú kẹtù pick point tó bá yá. Wùnmí ti promise Àdúrà ní Amẹ́ríkà, ó ní wọ́n máa gbé lọ sí Amẹ́ríkà. Náà ẹ bá mi sọ fún Àdúrà, Àdúrà, tó bá di ọjọ́ Wednesday, tí ò bá sọ gbogbo nǹkan tó mọ Àdúrà, jẹ́ kí n sọ plan wọn fún ẹ. Wàá support nǹkan tán ní kò sọ o, but let me bust your bubble. Àdúrà, àwọn ló máa ṣekú pọ̀ tá ìgbẹ̀yìn, because àṣírí ti wà láàrin gbogbo yín. Àwọn ló máa ṣekú pọ̀ tá ìgbẹ̀yìn. Bàbá yín ò ní fojú sunkún ẹmọlẹ́ another time. Affliction will not rise the second time. Am I communicating? Affliction will not rise the second time. Ṣé ń gbọ́ mi? Now, ṣàmì pé tíyàn bá ti jọ ní secret tó dẹ̀ ti sọ, tó ti jẹ lọ, wọ́n mọ̀ pé ó mọ secret àwọn yẹn, àwọn náà ló máa padà wá ṣe níkà. So ẹ bá mi sọ fàdúrà níbi tó ti máa gbọ́, tí ò bá sọ gbogbo nǹkan tó mọ̀, ìtorí pọ́n ti promise ẹ̀ l'Amẹ́ríkà, Ọlọ́run má jẹ́ kó regret. Àbí kò yẹ yín? Mi ìjà àwọn kan ní èmi kẹ Ọlárẹ̀wájú Dayọ̀, my lovely uncle, my lovely uncle, ah, you know I won't do it. Mi ìjà, mo kàn fẹ́ yẹ káwọn non-entity sórí social media kọ́ mọ̀ ẹ́ pé orí ta fi ṣèwé yìí wà ń bẹ̀. Tá a bá dákẹ́, àfẹ́ bà brand wa jẹ́ ni bí ọ̀rọ̀ yẹn sábọ̀d. Mo ní brand, I have a brand. Àlá tí ọ̀rọ̀ bàbá Mohbad bá ti kọjá, mo ti ní nǹkan tá à ń gbé bọ̀. Àwọn ọkùnrin ni mo fẹ́ máa jà fún. Àǹtí Yínká ti ń jà fáwọn obìnrin. Gbogbo ọkùnrin, ìrírí ayé la máa fi ṣe. Gbogbo ẹ̀yin ọkùnrin tó yẹ pé àwọn obìnrin fẹ́ fọwọ́ ọlá gbá lójú, ẹ máa gbé ọ̀rọ̀ yín wá ká máa fi ṣe ìrírí ayé fáwọn tó ń wò wá. It is not women supporting women alone, women supporting men ti wá ń sìn. Am I communicating? Now ẹ jẹ́ kí n máa sọ̀rọ̀ mi lọ. Wọ́n ti Wùmí ti promise Àdúrà ní Amẹ́ríkà. Ṣé nǹkan tí mo sọ yẹ yín? So ẹ bá mi dìyẹn mú. Now ẹ bá mi pé bàbá Mohbad. Wọ́n ní táṣẹ́wó bá tó bá lọ fọ́lùdé, recess ló lọ fún. Kò sí bí aṣẹ́wó ṣe lè ṣe aṣẹ́wó tó, kò sí bá aṣẹ́wó ṣe lè sọ pé òun stop láti máa ṣe ṣìnà tó, ó yìí máa padà ṣe ṣìnà ni. Ó dàbí tí wèrè bá ya wèrè ni. Kò sí bó ṣe lè wo wèrè sàn, kò sí bó ṣe lè wo wèrè sàn tó, ó yìí máa máa ṣẹ́jú báyìí. Tó bá kàn jókòó sí ṣọ́ọ̀ṣì ńgbà mí, á kàn máa ṣe báyìí. Àbí nǹkan tí mo sọ yẹ yín? Bó ṣe wà nìyẹn. Now, ṣàmì pé ìyá Mohbad, nínú gbogbo history ẹ̀ tá gbọ́, oníṣìnà ni, obìnrin onínàbì. Am I communicating? Obìnrin onínàbì ni.
Bàbá Mohbad ò fẹ́ gbé family issue ẹ̀, as in nǹkan tó fa wàhálà láàrin òun àtìyàwó ẹ̀, kò fẹ́ gbé wá sórí internet ni. Tó bá sọ̀rọ̀, ilẹ̀ á kún. Tí n bá bá bàbá Mohbad sọ̀rọ̀ rí láyé mi, ẹ jẹ́ kí n ní kọ́mọ ìfún mi Bible. Israel, mo ń bọ̀, ẹ jẹ́ kí n lọ mú Bible, mo ń bọ̀, ẹ dúró fún mi, ẹ jẹ́ kí n sáré mú Bible. Mo like Islam gan. Mo á lọ bá àwọn Asian tó wà níbí báyìí. Ṣètìrì, mo ní mo like Islam, mo fẹ́ lọ ra, mo á ní kó fún mi ní Quran níjọ́ náà. Ṣé ń gbọ́ mi? Quran tó ní English, because Bible is a good book, but títọ́ mọ́ mi, children's Bible ni mo fẹ́ lò yẹn. Mo yóò dẹ̀ sílé, mo mọbi tó fi tiẹ̀ sí. Ṣé nǹkan tí mo sọ èmi náà ní, but ibi tí ibi bookshelf tí mo fi sí ó jìn. Eléyìí wà nítòsí. Ṣẹ́tírí? Ṣé gbogbo yín ti rí The Glorious Quran? Ṣẹ́tírí? Tuntun ni, wọn ò já nǹkan kan nù ẹ̀. Ó ní English, ó dẹ̀ ní Yorùbá. Ṣẹ́tírí? Quran ni. Ṣẹ́tírí? Quran ni. Tí n bá bá bàbá Mohbad sọ̀rọ̀ láyé mi, ṣé ń gbọ́? Gbogbo nǹkan tó wà nù Quran kọ́lọ́n fi kí Allah fi bí mi, mo fi kan rí mi, mo fi kan rí mi. Tí n bá bá wọn sọ̀rọ̀ rí, ṣe pé Quran tóbi gan, èèyàn ò lè fi ṣépè. Bàbá Mohbad lóòótọ́, mo ń support wọn financially, kọ́lọ́n dẹ̀ fún mi ṣe. Mo ní till further notice ní support tí mò ń fún wọn, as in financially, 100,000 every month. Ìgbà tí Mohbad kú ni mo ti ṣe first chat yẹn. Àwọn olórí burúkú ò ní gbé yẹn. Ó ń bú Wùnmí o. Ta ni Wùnmí tán? Ta ni Wùnmí tán lè bú? Ẹ ní kúre. Ẹ jẹ́ kí n máa sọ̀rọ̀ mi lọ. Ṣé ń gbọ́ mi? Ìgbà tí Mohbad ti kú, bàbá yẹn dẹ̀ sọ statement kan jọ yẹn. Ó ní 500,000 kò gba account òun kọjá rí. Ó ní kó lọ wo account òun. Ó ní ẹni owó tán bá máa fóun gan, ọ̀dọ̀ ìyàwó ló máa gbà wọ account òun, because Mohbad ò ní account. Kí ọmọ 27 years old wà kó má ní account, kó jẹ́ pé Wùnmí àti ìyá ẹ̀ ló ń control account ọmọ 27 years old. Ẹ wá sọ fún mi pé jò lọ́wọ́ nú. Tí n bá bá kọ́kọ́ nu, àti màmá Mohbad o, àti stepmother Mohbad o, àti bàbá Mohbad o, tí n bá bá anybody sọ̀rọ̀, gbogbo ègúnnu Kùránì kó jẹ́ tèmi. Tí n bá bá stepmother Mohbad àbí bàbá Mohbad sọ̀rọ̀, gbogbo ègúnnu Kùránì kó jẹ́ tèmi. Èmi kàn ń ṣe tèmi bọ́lá ń ṣe rán mi ni. Ṣé ń gbọ́ mi? Mi tí bá bàbá Mohbad sọ̀rọ̀. Even gbà tí ìjọ Wednesday tí mo ní kéèyàn lọ síbẹ̀, ṣé ń gbọ́ mi? Ẹ tó lọ síbẹ̀ gan, ṣé ń gbọ́ mi? Ẹ tó lọ síbẹ̀ gan, tẹ́ bá wo fídíò tí mo gbé síta yẹn, ó ní láti Manchester, àǹtí tí mo rán lọ, wọ́n ní láti Manchester. Bàbá Mohbad fún wọn ní nọ́mbà, ó ní ẹ fún wọn ní nọ́mbà kẹ́ni kó pè mí. Àbí kò yé yín? Àǹtí, tẹ́ bá ń wò mí, ah, mi ò fẹ́ kẹ́ pè sí nọ́mbà yìí. Màá já wọn TikTok tó bá yá, màá pè wọ́n kẹ́ gbọ́ nǹkan tó sọ. Ó ní ẹ fún wọn nọ́mbà kan pè mí. Ṣé ń gbọ́ mi? Ẹ má worry, ẹ má worry, ẹ má sọ pé you don't have to curse, because ṣe mọ̀, a lot wọ́n ti parọ́ oríṣiríṣi lórí social media. Ó ń bá bàbá Mohbad sọ̀rọ̀, bàbá Mohbad ló ránṣẹ́. Àbí kò yé yín? Bàbá yẹn sọ pé ẹ fún wọn ní nọ́mbà kan pè mí. Wọ́n fún àǹtí yẹn ní nọ́mbà. Dèní yìí mi tí bá ti sọ̀rọ̀ lẹ́ni títí dé àná, ojoojúmọ́ àǹtí yẹn sọ pé ṣé kí n send nọ́mbà yẹn? Mo ní ẹ má worry, mo ò ní ìdẹ̀. Ṣé kí n sọ ọ̀kan tí mo ṣe ní mo ò ní ìdẹ̀. Ṣé rí bẹ́ẹ̀ ṣe rí mi? Àwọn oore tí máa ń ṣe ẹ ní rí mi kí n bọ́ síta kí wọ́n sọ pé mo ṣoore o. Tí bàbá Mohbad yìí gan, because I was so emotional níjọ́ tí mo vow ipe màmá ṣe fún wọn ní gbogbo yín ṣe mọ̀. Ẹ bá má mọ̀, mo wà emotional níjọ́ yẹn tí mo sọ pé wọ́n dẹ̀ ń fìyà jẹ bàbá ẹ̀. Àbẹ́ ìrántí ni mo ṣe sọ pé màá ṣe fún wọn. Ṣọ́rọ̀ mi yé yín? Ẹ bá má mọ̀. Now, ìgbà tó wá sọ pé èmi ètí kìíní kan kó jẹ́ pé torí pé mò ń fúnyàn nǹkan kí wá máa pè é ibo ilẹ̀ wà bàbá ṣe mẹ́ pé many of àwọn bloggers ló take advantage, àtàwọn tó fẹ́ mi sọ̀rọ̀, àwọn tó fẹ́ help genuinely o, even àwọn tí ò help.
Wọ́n kàn pé bàbá yẹn, wọ́n ń gbọ́rọ̀ ẹ̀. "I spoke with Wunmi's daddy, I spoke with Wunmi's daddy." I don't, èmi ò like ẹ̀. Even bàbá kan ta help ńgbà kan táwọn fans mi tó bá mi help, tó kọ́lé fún throughout táǹtí Tóyìn tó fi bá mi kọ́lé yẹn fún bọ̀bọ̀ yẹn kí wàhálà tó ṣẹlẹ̀. Ẹbí àǹtí Tóyìn, mi ìbá Gabriel sọ̀rọ̀ rí láyé mi. Èmi máa ń fi intermediary síbẹ̀ ni bọ̀bí ìṣe wá bá bàbá sọ̀rọ̀ yẹn. Ẹbí ẹni tó ń bá mi look after wọn, tó ń bá mi bá wọn sọ̀rọ̀ ojoojúmọ́ ni máa ń sọ, ṣé ti pé bàbá ṣán wà òkè? Mi ì pé bàbá pé ta lẹ gbà ń sìn, lọ́yà wo lẹ gbà ń sìn, kí náà sọ sìn. I hate gossip. Nǹkan tó ń bá sọ fún mi, ẹbí àwọn tó máa fẹ́ bá mi sọ̀rọ̀ gan, tó máa fẹ́ wá rojọ́ fún mi, máa ní má rojọ́ fún mi because ó ti rò fẹ́ lòmíì tó bá dẹ̀ lọ ń gbọ́n tàwa ní Bukky dẹ̀ ni mo sọ̀rọ̀ yẹn fún o. I don't like gossip. Ìtọ́ ìmọ̀ sọ fún mi pé mi ń wo gbogbo fídíò tẹ̀ ń wo ìkiri. Táwọn èèyàn bá send ẹ̀ sí mi gan, máa ní summarize ẹ̀ fún mi, summarize ẹ̀ fún mi, mi ráyè, because lójú many people, wọ́n believe pé Bukky ti bá bàbá Mohbad sọ̀rọ̀. Mi ì bá anybody sọ̀rọ̀ based on nǹkan tá a rí ní court àti nǹkan tá à ń gbọ́ àti gbogbo nǹkan tí gbogbo wọn sọ, àti àwọn ohun mi gbogbo wọn ni mo fi ń ṣe chat. Ẹni tó bá mọ̀ mí dáadáa, ìjà oníjà lèmi máa ń gbè. Ẹ gbàgbé ẹ gbogbo pé kí ló kàn bẹ́ẹ̀ yẹn kò sínú dictionary mi, because ibi táwọn ò bá ti lè sọ̀rọ̀ lọ́jọ́ iwájú, Ọlọ́run á jà fún wa ń bẹ̀. Believe me nìyẹn. Dẹ̀ níbi tí mo ti wá, a máa ètì kan yànyàn jẹ. Ẹ lọ Google ẹ, Ìlàjẹ, Ondo State, Ìlàjẹ to be precise. Ẹ lọ Google ẹ. A hate kan cheat. Ṣẹ́rí bí ṣe ń sọ̀rọ̀ ẹ̀ sìn tí mo bú Wùnmí, Wùnmí tí mo bú yẹn, Wùnmí tí mo bú, Wùnmí, Wùnmí baby mama Mohbad, ṣé ń gbọ́ mi? Tí bá rí lọ́la pé wọ́n ń cheat ẹ̀, màá tún jà fún. That is me. I have no grudges with anybody. Mi lólódì léèyàn kankan, but I will say it as it is without mincing words, without manipulating people. That is me. Ṣé ń gbọ́ mi? Now, mo hate kó jẹ́ pé mo help èèyàn kí wọ́n máa dà á láàmú, kí n máa pè é, I don't like it. Mi ìbá bàbá Mohbad sọ̀rọ̀ rí bẹ́ẹ̀ ṣé wò mí, ṣùgbọ́n owó oṣù wọn ó ń lọ sínú àkáǹtì wọn. Ṣèbẹ́yìn tẹ́ ń bá wọn sọ̀rọ̀, ẹ máa ń pè wọ́n, ẹ pè wọ́n kẹ́ bèrè náà. I don't need to confirm anything for you. Nǹkan tí mo sọ pé mo bá bàbá Mohbad sọ̀rọ̀ ní ọ̀rọ̀ tí mo fẹ́ sọ ń sìn. Ṣàmọ́ ẹ pé ìyá Mohbad ó ti ní history oníṣìnà, àbí kò yẹ yín? Ó ti ní history oníṣìnà. Ṣìnà ló lè kúrò nílé ọkọ. Ṣé ń gbọ́ mi? Now, ìyá Mohbad ọ̀dájú abiyamọ ni. Ṣé ń gbọ́ mi? Bàbá Mohbad àti gbogbo èèyàn abiyamọ ayé tẹ̀ ń wò mí lénìí, mo fẹ́ pe àkíyèsí yín sí nǹkan kan. Kò sí bí bàbá ṣe lè fìyà jẹ ọmọ tó. Ẹ̀yin tẹ́ wá láti polygamous home, ẹ máa bá mi kọ̀ǹkọ̀. Kò sí bí bàbá yín ṣe lè fìyà jẹ yín tó, ẹ lè dájú bàbá yín. Ẹ bá mi kọ̀ǹkọ̀. Bàbá tó fi atọ́ ẹ̀bí yín, ẹ lè dájú ẹ̀, àbí kò yé yín? Bàbá Mohbad, ẹ má bínú o, ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí. Bàbá Mohbad, máa ní kẹ́ lọ ṣe DNA àdúrà. Mohbad gan ó lè jẹ́ 50-50. Ẹ lọ ṣe DNA wọn. Bàbá Mohbad, ọmọ àlè ló máa wùwà tí àdúrà wù sí yín. Tó bá rọjọ́ àti jẹ, tó bá rọjọ́ tíyà wọn lọ tí ò séyàn kankan, ó òun ló ń bá Mohbad gbélé. Tó bá ro gbogbo ìyà tí Wùnmí fi ń jẹ Mohbad, gbogbo nǹkan tó ń gbọ́ tó ń rí nínú ilé yẹn, kò ní dénú court kò sọ pé òun ò lè sọ̀rọ̀. Ọmọ àlè ló máa ṣe bẹ́ẹ̀. Bàbá Mohbad, wọ́n lè ní ẹbí mọ́ lóòótọ́ kó má jẹ tiyín. Ẹ lọ ṣe DNA. Táwọn ọmọ yẹn ò bá ń ṣe tiyín, ẹ jẹ́ kó máa lọ, kó máa kó gbogbo ogún yẹn lọ. Ọlọ́run á ṣe tiyín. Ṣé ń gbọ́ mi? Ìyá Mohbad ti ní history oníṣìnà, onínàbì. Ṣé ń gbọ́ mi? Now, màá fún yín ní stance nsìn. Màmá Esabod, Màmá Esabod, gbogbo yín lẹ mọ̀ wọ́n. Òmò ni kò ń ṣàìmọ̀ fọlọ́kọ. Ṣé ń gbọ́ mi? Màmá Esabod, ẹ má bínú mà o, ẹ má bínú mà o, ẹ má bínú mà o. Ìtorí Ó ṣẹlẹ̀ lórí internet ni mo ṣe ń sọ mà. Ṣẹ́tìrí, mo rí téèyàn kan sọ pé ibo la tún já sí. I always think outside the box. I don't think like many of you wèrè. I think outside the box. Èmi ò ní bá yín face ibi tẹ́ ń face. Ṣé ń gbọ́ mi? I think outside the box. Màmá Esabod, ẹ má bínú mà. Kò ṣe pé mo dédé wá mú yín láti fi ṣe case study. Ìtorí pé àwọn èèyàn mọ story yẹn lórí social media mo ṣe ń lò yìí mà. Màmá Esabod, àgbà yín adalẹ́ mà. Ṣé gbogbo yín rántí ìgbà tí ọmọ Màmá Esabod ọkùnrin tó lọ sí court? Ṣe rántí tí daddy wọn náà tó lọ sí court? Ṣé gbogbo yín rántí? Ẹ wo bí àwọn ọmọ yẹn bó ṣe jẹ́ pé mummy Esabod ló tọ́jú wọn, tó máa ń sọ lójoojúmọ́. Ṣóye yín? Ẹ̀jẹ̀ yìí rùn ìgbà tó dé court. Bó tiẹ̀ jẹ́ pé daddy wọn máa ń sọ pé àwọn ò nífẹ̀ẹ́ àwọn ọmọ yẹn, daddy wọn ti wá sórí social media. Àwọn ọmọ tí mò ń sọ yìí, àkọ́bí wọn ti máa lọ bí 25 àbí over 30. Àwọn ọmọ tí mò ń sọ yìí, àwọn ọmọ tó ti dàgbà ni, so kò ń ṣe àwọn ọmọ kékeré. Ṣé gbogbo yín gbọ́? So wọ́n rí bí daddy wọn ṣe máa wá sórí Facebook, orí internet, tó máa ń ṣépè fáwọn ọmọ yẹn. Ìyẹn bàbá Gaddafi, ọkọ Màmá Esabod. Àwọn ọmọ yẹn máa ń rí bọ́ ṣe ń ṣépè fún wọn. But ṣe mọ̀ pé bí bàbá Gaddafi yẹn, ex husband Mummy Esabod, bó ṣe ń ṣe fáwọn ọmọ yẹn tó, ìgbà táwọn ọmọ yẹn pàdé daddy wọn ní court, ọmọ yẹn dọ̀bálẹ̀ tán fún daddy wọn ni. Daddy wọn ignore ẹ̀. Ọmọ yẹn fẹ́ ké. Àdúrà is not 15. I stand not to be corrected. Àdúrà is between 18 and 20. Call him. Ẹ lọ pé Wùnmí kẹ lọ bí. Àdúrà is not 15. Irọ́ ló pa fún yín. Ẹ̀gbọ́n Mohbad tó ń ṣe tailor yẹn, òun làkọ́bí. Ìyẹn wà nílé ọkọ, she's married. Mohbad ní second born, then Àdúrà. Àdúrà is not 15. Stop giving us lies. Ṣé ń gbọ́ mi? Ẹ jẹ́ kí n máa sọ̀rọ̀ bí lọ. The fact pé àwọn ọmọ yẹn rí bí bàbá àwọn ṣe máa ń ṣe fáwọn lórí internet, because àwọn ọmọ olóyìnbó ni wọ́n, wọ́n ti gbọ́n, wọ́n ti rí nǹkan. Ọmọ yẹn òrò yẹn pẹ̀lú bàbá ẹ̀, bó ṣe rí bàbá ẹ̀ court, ó tẹ bá rí Wálé bó ṣe ga, àwọn ọmọ olóyìnbó bó ṣe ga, ó dọ̀bálẹ̀ tán fún bàbá ẹ̀ ni. Àwa ò kúkú sí ń bẹ̀, mummy wọn wà ń bẹ̀, àbúrò Wálé wà ń bẹ̀. Mummy wọn ò bọ́ta wá sọ̀rọ̀ o. Daddy wọn náà ló ṣe show. Ṣé ń gbọ́ mi? Daddy àwọn ọkọ Màmá Esabod ló ṣe show, ló gbé bàbá yẹn síta, ló sọ pé mo rí Wálé ń sìn. Bàbá Gaddafi, ẹ má bínú o, kò ń ṣe tìjà sá o, mo kàn fẹ́ jẹ́ káwọn, mo kàn fún wọn ní example ni sà. Bàbá Gaddafi ló tún wá ṣe show, ló sọ pé mo ráwọn ọmọ yẹn sìn, ó kí mi, mo dá lóhùn. Bí ṣe wo chat yẹn, ó dùn mí àsábíyamọ. Mo bọ́ta, mo ṣe chat ìjọ náà fún bàbá Gaddafi, mo sọ̀rọ̀ sí wọn wípé ṣé abiyamọ kì í ṣe bẹ́ẹ̀? Ó dùn ọmọ yẹn. Ṣàmì pé irú ọmọ yẹn ló jẹ́ kó rí bàbá ẹ̀, bàbá tó ti bọ́ sórí chat, tó ti sọ pé ọmọ àlè ni wọn, òun kọ́ lòun bímọ, ó máa ṣépè fáwọn ọmọ yẹn, àwọn èèyàn máa calling, wọ́n máa ṣépè fáwọn ọmọ yẹn. Ṣàmì pé àwọn ọmọ yẹn ò rò bẹ́ẹ̀? Ìtorí ẹ̀jẹ̀ ni, ẹ̀jẹ̀ ń rùn ni. Àdúrà wa torí Amẹ́ríkà, ó wá wo bàbá tó tọ́ ẹ dàgbà, tí kò ṣe pé tí ẹ di, tí kò ṣe pójú ẹ fọ́, torí gbogbo wàhálà tí bàbá yìí ṣe lórí yín, tó yẹ pé ìyá yín ti ṣán lọ bí ìgbóná, bàbá yìí ló wà ńbẹ̀ fún yín. Ó wá wo bàbá yẹn, ó fẹ́ stand in the courtroom and lie against that man just because of America. Àdúrà, think twice. Wọ́n á padà stab ẹni lẹ́yìn Àdúrà. Bàbá Mohbad, wọ́n fẹ́ sọ kíní kan fún yín sìn. Bàbá Mohbad, ó possible káwọn ọmọ yẹn máa jẹ tí ẹ lọ ṣe DNA, ẹ lọ ṣe DNA, because ọmọ tó bá jẹ́ tiyín kò ní máa hùwà ọmọ àlè. Wọ́n ní tílé bá ń tura, ọmọ àlè nùbẹ̀ ni ò tí ì dàgbà. Màá fún yín ní scenario kan sìn. Bàbá olówó kan wà ńgbà kan, bàbá yẹn lówó gan, ó bí àwọn ọmọ mẹ́ta. Nínú àwọn ọmọ mẹ́ta yẹn, ó like ẹyọ kan gan. Bàbá yẹn wá sick gan.
Ṣé ń gbọ́ mi? Bàbá yẹn wá sick gan. Even èèyàn kan sọ pé he didn't live with his mom. Even kó má gbé pẹ̀lú mọ́mì wọn. Ṣé ń gbọ́ mi? Kò bá ti lọ, ẹ̀jẹ̀ máa rùn ní. Ẹ̀ mọ̀ nǹkan tó ń pè lẹ́jẹ̀ ni, ẹ̀jẹ̀ ni ó máa rùn. Ṣé ń gbọ́ mi? Máa yẹn olówó ni, ó bímọ mẹ́ta. Ṣé wàá rí inú àwọn ọmọ mẹ́ta yẹn, ó like kangan tí gbogbo èèyàn dẹ̀ mọ̀. Máa yẹn wá sick. Eléyìí ò ṣe make believe o, ó ṣẹlẹ̀ gangan ni. Máa yẹn wá sick. Wọ́n wá ní kí máa yẹn tó lè wà òkè, àwọn ọmọ mẹ́tẹ̀ẹ̀ta yẹn, wọ́n gbọ́dọ̀ ná ipò, wọ́n máa ná, wọ́n máa ná pẹ̀lẹ́ gba ìpè. Tó bá wà ná tán, ìgbà yẹn ló máa tó rí ìwòsàn. Ìgbà tó ṣiṣẹ́ sẹ́gbà yẹn tán, kó dé, àwọn ọmọ méjì tí bàbá yẹn ò really like wọ́n ṣe mọ̀, ẹ̀rù wọ́n náà ò lè ná bàbá àwọn o, kò bá máa like àwọn, àwọn ò lè ná ìpọ́nlọ́wọ́ má jẹ́ èèwọ̀ ni. Ṣẹ́rẹ́ tí bàbá yẹn like jù, ṣé ń gbọ́ mi? Ó mú ẹgbá, ó na bàbá yẹn bíi káfẹ́ kú. Ó na, ó na, ó na pàṣàbà sí bàbá yẹn lára, ànàfẹ́ kú wìdí ò pé ara bàbá máa yá. Ìgbà tó wá na bàbá yẹn dójú pé bàbá gan fẹ́ wá kú, kíkú tó dé, ẹni tó ṣiṣẹ́ yẹn fún wọn wà ń bẹ̀ náà. Ó ní kán dúró, ó ní nǹkan kan ṣẹlẹ̀ ń bíbá ẹ̀. Ẹ̀yin ọkùnrin, ah, ṣe bóun náà ló ń ṣẹlẹ̀ sí Wùnmí. Ayì máa débi DNA sẹ́. We are getting there. Babalaye, so you know it's a true story. Ẹni tó ṣiṣẹ́ fún wọn pé kán na bàbá yẹn, ó wá ní ẹ dúró, òun ò ní kán na bàbá ẹ̀ pa. Bọ́n ṣe tí ná yẹn gan, ó jẹ́ kára ẹ̀ ti yá, kò jẹ́ kó kán nà tó yìí. Ìgbà tán máa wo ṣẹ́ṣá, ọmọ àlè lọmọ tó na bàbá tó fẹ́ nà pa. Kò ń ṣe bàbá yẹn ló bí, kò ń ṣe bàbá yẹn ló bí. Bàbá Mohbad, ẹ ní wáyé asán o, ẹ ní wáyé asán. Ẹ lọ ṣe DNA. Bàbá Mohbad, ẹ lọ ṣe DNA. Ìyà gbọ́dọ̀ jẹ yín tó yìí. Mohbad fìyà jẹ yín tó fi kú ni. Bó tẹ̀ jẹ́ pàdúrà ò gbé lọ́dọ̀ yín, Mohbad gbé lọ́dọ̀ yín. Ẹ̀jẹ̀ á rùn. Kò sí nǹkan táwọn bàbá wa yìí lè ṣe fún wa tó ayì máa ṣàánú wọn tó bá yá. Kò sí bí ìyá yín ṣe lè sọ pé kẹ́ má ṣàánú bàbá yín tó. Kò sí nǹkan tí bàbá yín lè ṣe fún yín. If the man is truly your father, if the woman is truly your mother, ẹ̀jẹ̀ á rùn wá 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 lọ ṣá ni. Ṣé bẹ́ẹ̀ náà lẹ sọ ẹni Mohbad wáyà ẹ̀ lọ, ẹ̀jẹ̀ ló rùn. Bàbá yẹn ò lè bí kó máa ṣe bẹ́ẹ̀ yẹn, kó máa dà láàmú. Kò jèrè ẹ̀ nígbà tó wà láyé, kò tún jèrè ẹ̀ ìgbà tó kú. Àwọn tó tún jẹ́ kó dúró, kó ṣe witness, kó lè rí justice fọmọ ẹ̀, àwọn ló tún ṣe lélì ní ẹ̀ kiri. Bàbá Mohbad, ẹ lọ ṣe DNA. Tẹ bá wò, tẹ bá check, tí wọn bá ń ṣọmọ yín, ẹ let go. Ṣèbíyàn ni Tóyìn, Tóyìn onílẹ̀dì sọnù, ó bímọ mẹ́rin, ọmọ mẹ́rẹ̀ẹ̀rin ò ń ṣe tiẹ̀. Àní wáyé asán, àní wáyé asán. A lot is happening in the world. Forget about social media. Ìtúrẹ̀ mi sọ pé after ilé, a máa bẹ̀rẹ̀ proper program. Kẹ wá gbọ́ ìrírí ayé, kẹ wá gbọ́ nǹkan tó ń ṣẹlẹ̀. Mẹ́wàá ń ṣẹlẹ̀ ní dúníyà. Kò ń ṣobìnrin nìkan ló ń jẹ ìyà nínú ilé marital home wọn. Ọkùnrin gan ń jẹyà, but just because they are ọkùnrin, many of them are not speaking up. They are dying in silence. Am I communicating? Baba Mohbad, ìyà yẹn ti pọ̀ jù. Irrespective of whatever you have done, you don't deserve this. You don't. Ejò lọ́wọ́ nú. Ejò lọ́wọ́ nú. God bless you. Blood is thicker than water. Bàbá mi á dúró sínú court. Tí mo dẹ̀ mọ́ ẹ pọ́gọ́ ẹnu mi, ṣé gbogbo yín mọ̀ pé àdúrà ni number one witness nínú ilé yẹn? Àdúrà ni number one witness nínú ilé yẹn. Òun ló lè give detailed, detailed, detailed information. Àdúrà ló tún wá fẹ́ Against yín, ṣùgbọ́n èmi ń sọ ní ọ̀sán yìí, ìmọ̀ oríta mẹ́ta kì í jọ. Ìmọ̀ èèyàn burúkú, ìmọ̀ àwọn èèyàn ibi kò ní jọ lórúkọ Jésù jọ Wednesday. Kò sí bó ṣe lè gún màdúrà tó, kò sí bó ṣe lè bá inú ẹ̀jẹ̀ tó towards bàbá ẹ̀. Àdúrà wọnú inú kóòtù yẹn báyìí, á yí òun padà ní. Table will turn around. Ẹ lọ gba day off sẹ́ Wednesday, gbogbo ìlú máa mì. Èmi tí mo sọ bẹ́ẹ̀ fún yín ni, àfi tí n bá sọ̀rọ̀ yìí lórí òótọ́.